Ìjà míì tún ti bẹ̀rẹ̀ láàrin VeryDarkMan àti Portable. Kí ló tún fàjà láàrin VDM òun àti Portable? Gbogbo ẹ̀ ní yànnàná fún yín. Ẹ wádìí lé nǹkan tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ gbádùn ètò wa yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wọ ní ìjọba, bá tẹ subscribe tí kò ayé ikú omi kankan bẹ́ẹ̀ kò ní wọlé tọ̀ wá. Tẹ́ ẹ bá gbàgbé, ìjà VDM àti eyín ọmọ Ọlálọ́mí ó bẹ̀rẹ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin búra wọn pé ó jí márúwá ó ẹ má jà lọ bẹ́ẹ̀ lónìí. Ṣùgbọ́n kí ló fa ìjà gangan? Abu Abel ló fa ìjà eléyìí. Tẹ́ ẹ bá sì gbàgbé, nígbà tí VDM jáde tó sọ in tóun àti Ìyábọ̀ Òjó tí wọ́n jọ sọ nígbà tí wọ́n ríra ní ojúkorojú, ó dákọ̀ Abu Abel níbẹ̀. Ó ní Abu Abel, Ìyábọ̀ Òjó fẹ̀sùn kan Abu Abel. Irú ẹ̀sùn wo ló fi kàn? Ẹ̀sùn ńlá ni, ẹ̀sùn tó lè gbé èèyàn wọnú ẹ̀wọ̀n tí ò sì ní padà dé mọ́. Ó ló máa ń ṣe yùnkínyùnkín, ó máa ń tibẹ̀tibẹ̀ fáwọn ọmọ èèyàn lágídí. Tó bá ti fún wọn lóògùn oorun, yóò tibẹ̀, yóò lubẹ̀, yóò lu mílíkì, èèyàn lágídí. Gbogbo wa la sì mọ̀ pé Abu Abel ó jẹ́ ìkan lára àwọn ògbóǹtarìgì tó jẹ́ pé ẹyẹ ni. Ìjà ń bọ̀ o, kànnàkànnà fẹ́ nà mí ẹ̀gà báyìí, tàbí kí n sọ pé ó ti nà mí ẹ̀gà, ìjà ń bọ̀. Portable wa ni tó o bá ti ń sọ̀rọ̀ sí kúkúrú, tó ń sọ̀rọ̀ sí gúngùn, má lọ tẹnu bá Abu Abel, torí pé Abu Abel ọ̀gá tàwa ni. Wàhálà ti dé. Mi ò láǹfààní àti play fídíò Portable náà fún yín ni. Ó wà lórí page ẹ̀yìn ní Instagram tó fi síbẹ̀. Ó sọ òkú ọ̀rọ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ̀yin olólùfẹ́ mi, gbọ́, kí ni ètò, kí ni èrò tiyín lórí eléyìí? Ṣé ṣá sọ wípé Ìyábọ̀ Òjó parọ́ mọ́ Abu Abel ni, àbí Abu Abel ń sọ àbó ń ṣe lóòótọ́? Torí pé n tí VDM sọ ni pé Ìyábọ̀ Òjó kò ní ẹ̀rí mọ́ jẹ́mi ìṣó tó lè fi tako Abu Abel kó ṣerú nǹkan bá nílé ẹjọ́. Wàhálà ń bọ̀. Mo máa ń sọ fún yín, kò sẹ́ni tó lè mọ òpin ìjà, ìbẹ̀rẹ̀ ìjà la máa ń rí. Ẹ drop comment, ẹ subscribe, kẹ́ wá share fídíò náà. Ìjà ń bọ̀.